Kí yín bí tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wọ́n wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti Madrid. Mo kí yín púpọ̀, ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín, olóòtú, ẹ kú ojúmọ́.
Ẹ ṣeun.
Àti àwọn tó ń gbọ́ káàkiri àgbáńlá ayé, níbikíbi tí ẹ bá wà, ẹ kú dédé àsìkò yìí. Ọlọ́run á máa wà pẹ̀lú wa, a ò ní bọ́ sọ́wọ́ ayé.
Àmín.
Adùn ire àwa wa rí lórúkọ Jésù.
Àmín.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ọwọ́ ọ̀tá ò ní ká iléeṣẹ́ yín, ẹ ò ní wálẹ̀, wọn ò ní fi yín pìtàn lórúkọ Jésù.
Àmín. Àmín.
Àmín.
Àmín. Tọ́, ẹ ṣeun o. Láìpẹ́, ìròyìn kan lọ káàkiri níbi tí Very Dark Man tó ti wọ aṣọ ọlọ́pàá. Níbẹ̀ ọ̀rọ̀ hó hẹ́ lẹ́yìn ìgbà yẹn, torí iléeṣẹ́ ọlọ́pàá pè é, wọ́n ní àfi kó wá sọ́dọ̀ àwọn. Ìgbà tó sì dọ́dọ̀ wọn, wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, tó sọ pé wọ́n fọ̀rọ̀ pò ń lọ́ fún pé wọ́n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ òun, ó sì dá wọn lóhùn. Ṣùgbọ́n nígbà tó yá, ó bọ́ síta láìpẹ́ yìí ní wákàtí díẹ̀ sẹ́yìn, ó sì wá sọ̀rọ̀ wípé òun ò mọ̀ ó, wípé kò yẹ kóun wọṣọ ọlọ́pàá. Ó tọrọ àforíjì, ó sì sọ fáwọn ẹlòmíín náà pé ká kẹ́kọ̀ọ́ látara àìṣe tó ń ṣe yìí o. Tọ̀ ẹ̀ lórí eléyìí, àwọn kan bẹ̀rẹ̀ sí kọ síbẹ̀ wípé àwọn ní lọ́kàn pé ó ti learn in hard way, bóun fúnra ẹ̀ ṣe máa ń sọ. Àwọn kan ní ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n wọ́n ní bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sọmọ ẹlòmíì. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí ni tẹ̀yin rí lórí ọ̀rọ̀ yìí o?
Ẹ ṣé, olótù. Ohun tẹ́mi rí lórí ọ̀rọ̀ yìí ni pé wọ́n máa ń sọ̀rọ̀ kan nínú òfin, wọ́n ní ignorance is not an excuse in the court of law. Nǹkan tó a ti sọ ni pé kó tó ṣe nǹkan, o gbọ́dọ̀ kọ́kọ́ béèrè. O gbọ́dọ̀ ṣe nǹkan tán, kó ṣẹ̀ṣẹ̀ máa béèrè. Ká nílùú tó lófin ni, kò lè bọ́ ńbẹ̀, because o kàn lè dédé ṣe nǹkan. Tó o bá mọ nǹkan, wàá béèrè ni. Torí pé kí ni ó lè fool ló máa dédé wọ mọ́tò tí wọ́n bí tó ń lọ, tani àwọn mọ̀ kí bọ́nà ṣe wọn kí bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. Ṣé omi tó ń lọ wò wádìí? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Bíbélì dẹ̀ sọ fún wa pé as a Christian, ká bọ̀wọ̀ fún òfin ìlú tí a bá ń gbé. Bíbélì fi yé wa débẹ̀, ẹ bọ̀wọ̀ fún òfin ìlú tí ẹ bá ń gbé. Ní tó wá túmọ̀ sí níbẹ̀ ni pé tó o bá bọ̀wọ̀ fún o, kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀ sí pẹ̀lú ìkọ̀sẹ̀ tó kọjá òfin. Ní tèmi rí tí Bíbélì sọ nípa tìyẹn nìyẹn. Táwa wá ń sọ nípa àwa èèyàn gangan gangan gangan, ṣe rí, èmi mọ̀ pé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan pé Nàìjíríà is a lawless country. Wọ́n sọ pé Nàìjíríà kò ń ṣe igi ló ń jẹ́ bí àwọn èèyàn tá à ń gbénú ẹ̀ ni o. Tí Nàìjíríà máa máa dá, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ìdílé kọ̀ọ̀kan, láti individual sọ́dọ̀ ẹ̀gbọ́n, sọ́dọ̀ àbúrò, ìdílé kan àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní dá. Tó bá dẹ̀ máa bàjẹ́ náà, bí kan tó máa bẹ̀rẹ̀. Ṣe rí Nàìjíríà yẹn, àwọn èèyàn ń take advantage. Òun tó ń ṣe tó sọ́pọ̀, ó lè ṣerú ẹ̀ ní ìlú òyìnbó, ó mọ̀ pé mo gbọ́dọ̀ try ẹ̀. Ó tún rí i pé Nàìjíríà kò sí ní ẹ̀ lè ṣe tí ò lè mú jẹ ní bá ti mọ ìwé ara ẹ̀ tó. Ṣùgbọ́n kí mi ò mọ̀ pé wọ́n ṣe ń ṣe é nìyẹn, gbákan àwo kan yẹn. Òótọ́ ló sọ o, òótọ́ ọ̀rọ̀ ló pa ló kù sí lọ. Ṣùgbọ́n kí àwọn tó ṣe nǹkan, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ béèrè nàka, ṣé nǹkan mo fẹ́ ṣe yìí bí ò tiẹ̀ possible? Thank God for technology, Google wà ń bẹ̀ náà. Google aṣọ tó yẹ kó ṣe, ṣé mo lè ṣe báyìí? Google á fún àlàyé oríṣiríṣi, because àwọn ọlọ́pàá ní code of conduct, á gbé jáde straight pé ordinary person kò lè ṣe báyìí. Wọn kò wá ṣe é tán, kò wá sọ pé wọ́n ti dáríjì already, ṣùgbọ́n kò ṣe nǹkan tó dáa. Tí mo rí ń bẹ̀ nìyẹn.
Ṣáà fẹ́ sọ wípé two no ni ó ṣe ni?
Ṣé mọ̀ pé ọjọ́ kan wà tẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀ bàbá mi náà nípa mímọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nípa báwọn ṣe lè rántí ọ̀rọ̀ yìí Tí ìrántí ọ̀rọ̀ yẹn mọ́ṣá tí mo sọ fún yín pé tí kò bá rí, tí màá yóò bá rí, ìyẹn Very Dark Man, tí kò bá rí kì í sọ, ṣùgbọ́n kó tẹ̀ jẹ́jẹ́, kó tẹ̀ jẹ́jẹ́, because Nàìjíríà yàtọ̀ sílùú òyìnbó.
Bobrisky.
Tó o bá mọ wí ara ẹ Nàìjíríà, wàá máa rò pé o smart, ò ń gbèjà, ò ń ṣe gbá kan. Ṣe rí ilé ayé, mo discover pé èèyàn burúkú pọ̀ ju èèyàn rí lọ ní ayé tá à ń gbé. Mo discover pé tabaníkà gbé sí rate, èèyàn rí ojú 5% lọ, èyí tó kò èèyàn.
Bó ṣe lè please wọn. Máa jó lọ, mò ń wẹ̀ yẹn tẹ́ máa ń wò yẹn, tó bá délẹ̀ tó wò nílẹ̀ nìkan kan wá o. Gbogbo àwọn tó ń jà fún yẹn náà tó máa sọ kékeré ṣé máa rí inú Bíbélì. What a manner of man is this? Wọ́n ṣe ń sọ fún Jésù nìyẹn o, tó ń tẹ̀lé káàkiri. Ìfún ẹni tó jọmọ ọ̀gá àwọn apààyàn àbí wọ́n ṣe ń pè wọ́n, Pontius Pilate, ó sọ pé ọkùnrin yóò ṣe nǹkan kan. Àwọn family woman of issue of blood, àwọn family ẹni tó wọ́n ya wèrè fún 38 years, àwọn family ẹni tó tí Lazarus tó ti kú tó ti jí padà, àwọn náà sọ pé, "Crucify him, crucify him." Ṣẹlẹ̀ ayé tó bá ń yẹ èèyàn, kéèyàn máa bójú ẹ̀yìn o. Ayé ní kọ̀rọ̀. Yorùbá, ayé ní kọ̀rọ̀. Mo máa ń sọ̀rọ̀ kan fún àwọn èèyàn níbi iṣẹ́ ní sorry, ní ministry mi, tí bàbá ẹ̀ bá bímọ mẹ́fà, wọ́n tó bá gbọ́ mi gbọ́ mi lẹ́nu, mẹ́fà nìyẹn o. Ṣé mọ̀ pé gbogbo wọn pátápátá, èrò ọkàn wọn ni pé kó dáa fóun, kóun help àwọn tó kù. Tí èèmọ̀ last born a máa sọ bẹ́ẹ̀ o, ẹnìkan fẹ́ kẹ́nìkan jẹ nìkan lọ, kẹ́nìkan jẹ́ kórí òun kó pé. Ẹ̀dá kan wẹ́ kẹ́nìkan jẹ nìkan lọ, bá kàn ń tọ́ra wa jẹ lókù tó bá ń bẹ́ẹ̀ rẹ́rìn kò torí ṣẹ́rí ilé ayé yìí. Ẹ jẹ́ ká rẹ̀ gba ẹnìkan mú sí for the first week, wọ́n á máa wá ká second week, ẹ̀kan lọ́sẹ̀ bá di third week báyìí, ẹnìkọ̀ọ̀kan bá fẹ́ràn bá yà ọ̀nà ẹnìkọ̀ọ̀kan mọ́, wọ́n máa fún ẹ ní excuse oríṣiríṣi. Wọ́n á sọ pé ayé yìí kò ṣeé jà fún, ayé kò ṣeé jà fún, jàfà rẹ̀ láyé. Wàá jà fún yan, ṣùgbọ́n má kò gbára sí, otherwise wọ́n á tiẹ̀ tìkùtì, wọ́n á dẹ̀ padà lẹ́yìn ẹ̀. Ìwọ la àti ìrìtàn mi fẹ́ sọ̀tàn oríṣiríṣi Nàìjíríà torí àwọn ọmọ ń tọ̀ wọ́n lè gbọ́. Ṣé bá wà láyé Abíọ́lá, àwà láyé Àbáṣà, àwà gbogbo àwọn tó gbogbo wọn dà lé níta lọ́rùn tí àwọn ọmọ báyìí káwọn tí wọn. Ó ní láti wà very careful tó bá ń bá àwọn ìjà Nàìjíríà, bá ń gbèjà àwọn èèyàn, máa wẹ̀yìn. Wọn kàn máa ṣe làwù làwù làwù. Kò sẹ́ni tí ò mọ nǹkan yẹn tó ń yẹn ṣe, kò sẹ́ni tí ò mọ̀ ṣe, ṣùgbọ́n wọ́n ń fi ọgbọ́n ṣe é nì. Wọ́n dẹ̀ ń wo pé táwọn bá ní káwọn ṣe kinní yẹn jù, àwọn akábòkun tí àbá Fálànà lágbára ni àbí kò kàwé, àbá àtàwọn lọ́yà tó lágbára Nàìjíríà tó lè dìde, ṣùgbọ́n tó bá délẹ̀ tó wọn nílẹ̀ nìkankan, ọgbọ́n náà fi ń ṣe o. Ilé ayé ò gba gìrìgìrì tó ṣe ṣe yẹn. Tó bá délẹ̀ tán, gbogbo tó ń ṣe yẹn, tó bá délẹ̀ tán, kò ní rẹ́ nìkankan mọ́. Gọ́fìmẹ̀ntì Nàìjíríà, Ọlọ́run kò ṣọ́ wa ń bẹ̀ tí mo fẹ́ sọ ń bẹ̀ ní ẹ ṣe.
Ṣùgbọ́n máa ń sọ gbólóhùn kan, ó máa ń sọ pé òun ní nǹkan kan tóun lè pàdánù nítorí wípé ilẹ̀ ẹlẹ́ lòun wà tẹ́lẹ̀, pé ẹni tó wà lókè lòun fẹ́ fà sílẹ̀, lòun fẹ́ fà bọ̀. Ó máa ń sọ nínú àwọn ọ̀rọ̀ ẹ̀. Kí lẹ rí sí gbólóhùn yẹn?
Níbi tó yé mọ́ ni. Wàá pàdánù ẹ̀mí ẹ̀ ńkọ́?
Ẹ ó máa ń sọ pé ṣèbí kú só kọjá kú tàbí ẹ̀wọ̀n ni.
Tó bá tún kú straight, kó tún dáa. Tó bá dáa, ẹ mọ̀ pé mi ní kéèyàn má gbèjà, ṣùgbọ́n má too forward, máa wà intelligent. Mo máa ń sọ̀rọ̀ kan fún yín tẹ́ bá rántí. Kò sí nǹkan tó lè máa ṣe tó bá fọgbọ́n kún, ò ní last. Kódà kò jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, kò máa yọ ní lẹ́nu báyìí, tó bá fọgbọ́n ṣe, ò ní last o. Bó ti kó rẹwà tó lóbìnrin, tó bá fọgbọ́n ṣe, òrọ́kọ gidi fẹ́ o. Bó ti kó lówó tó tó àwọn ṣe, àwọn tó wà lẹ́yìn ẹ̀gbọ́n ló máa parí dànù. Ẹ mọ̀ pé Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní ìka tó bá ń dùn yàn láyé tí ń gé yàn jẹ. Ìka tó bá n tó ń dùn mọ́ jù, tó fẹ́ràn jù, mẹ́ta tó lọ dúró dè. Èmi ò ní kí o má ṣe. Èmi náà mo ètì rẹ jẹ bẹ́ẹ̀ ṣe wò mí. Àgbà mi òkùnkùn fẹ́ ń bẹ́ nìkan jà, wọ́n máa ń fi kí ibo nìkan pè mí lánàá, ẹ bá ń tán ṣe fún mo ní kó wà wọ́ọ̀rì. Ọ̀gbẹ́ni, èmi ò gbèrè owó lọ́wọ́ ẹ̀, èké ní tọ́lọ́run ní ká ṣe ìmọ̀ sẹ́ǹdì owó sí lọ́ra àná tí wọ́n wá ń wò pé tí wọ́n á nìkan tó ṣẹlẹ̀ sí ayé le. Mo wá ń sọ fún èmi hate kéèyàn máa gbóhùn lágbára kan, wọ́n bàbá já agbára ayé kan bẹ́ẹ̀ nìkan jẹ́ àbí wọ́n ọ̀fẹ́ sá tíra kan sẹ́nìkan. Who are you? Ọ̀fẹ́ sá candle, are you God? Máa bẹ́ẹ̀ fà ó, máa bẹ́ẹ̀ àlọ́ tí tọ́lọ́run bá kèmí nìkan ló ìjà èèyàn lè máa sábà gbé ìfúngbà tí wọ́n wà nínú ayé gan, ó lè máa fi àjọ mi tí bá wà o, torí ẹlẹ́ṣẹ̀ lèmi, ó lè fi àjẹ èèyàn mi tí bá wà. Máa bá ẹ fà á, máa ní kóńtọ̀ máa lọ, máa dẹ̀ dúró tiẹ̀ báyà jájà kárí nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n ṣe ní Nàìjíríà tí ò bá ẹ mọ̀ ya àwọn activities tó ti wà, tó ti wà, tó ti wà, Gani Fáwẹ́hìnmí gbogbo ṣé rí ìtòhùn sọ yẹn, ọmọdé ló sì ń ṣe. Tó bá bẹ̀rẹ̀ sí ní dàgbà sí, èyí ayé á máa yé. Èmi ò ní kéèyàn má jà, ṣùgbọ́n máa fi ọgbọ́n ṣe. Irú ètò ń bẹ̀bẹ̀ yẹn sì káláyé ológun náà nígbà fún wọn. Ṣé wọn bẹ́ẹ̀? Tẹ́yìn bá kú straight, ó máa dáa. Àwọn prison kan wà tó bá mi rò pé ó lọ prison, kó lọ prison, kó lọ bá lọ prison àwọn ológun.
Ó sọ pé òun ti lọ gbẹ̀wọ̀n rí.
Àmọ́ tó ẹgbẹ́ ẹ̀wọ̀n kẹ̀, ẹ̀wọ̀n sì tún dáa kó lọ sí prison àwọn military. Tí bọ́lá military lọ́rẹ̀ àmọ́ tó kò ní lè jókòó, kò ní lè dìde, ìṣòro máa wà everywhere, ó lè wẹ̀ báyìí for 31 days.
Ṣẹ́yìn ti débẹ̀ rí tẹ́ fi mọ̀ ni?
Báwọn àwọn ọ̀rẹ́ mi wà tó ń ṣe sójà tábẹ̀ sí ní sọ fún mi báyìí.
Wọ́n sọ ìrírí bíbẹ̀ ṣe rí.
Ah, torí a máa sọ fún yẹn pé ẹ tẹ bá wà níta, ẹ mọ̀ tọ́lọ́run ṣe fún yín o. Tẹ bá lóúnjẹ kan jẹ, ẹ mọ̀ tọ́lọ́run ṣe o. Tí o bá rí wàhálà, àmọ́ kò fún wa Nàìjíríà. Èmi ò ní kéèyàn máa gbèjà èèyàn, ṣùgbọ́n máa fi ọgbọ́n, kó máa lo ọgbọ́n. Ẹ wọ́n nǹkan tó ṣe ń sìn is an implication. Ṣé mo bẹ́ẹ̀? Tá a pé ìjọba tó burú ní sìn, wọ́n lè lo kíní ìgẹ́tẹ̀ kọ́ silent forever. Tó bá máa ṣe ẹ òkè Nàìjíríà, wọ́n lè gbé fún wọn jáde sí pé òfin tó ẹ̀kú tó ké 4 years ni o, wọ́n lè ní 40 years ni, wọ́n á yí odò sẹ́yìn ẹ̀ straight ni. Ṣé ok, mo ló ṣe inú ibi tó wà nínú máa sọ̀rọ̀. So èèyàn gbọ́dọ̀ wà very careful tó tí ẹ̀ bá ń ṣe. O tún wá fẹ́ sọ̀rọ̀ yìí náà fún àwọn tó bá ń ṣe àgà, wọn tó bá jẹ́ bíi celebrity, wọ́n tó bá ń yẹ ni, kẹ́ ẹ̀ máa wẹ̀yìn o, torí ẹni tó dùn mọ́ ò pọ̀, ẹni tó ń dùn òní kò níye o. Ṣẹ́rẹ́ tó bá ti di pé ayé ń gbà fún báyìí, ó máa ń lọ́ta tó pọ̀ gan. Ṣe rí àwọn kan wà tí mo train níṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, níṣẹ́ ìránṣẹ́. Mo máa ń sọ fún wọn, tí o bá ní ọ̀tá 30 kó tó gbaṣẹ́ ìránṣẹ́, fi òdo méjì sẹ́yìn ẹ̀, 300 ló ti ní àbí 3,000. Wọ́n wá bèèrè lọ́wọ́ mi pé why. Wọ́n ní àwọn tó ń bá ja ogun yẹn, gbogbo àwọn ọ̀tá àti títí ẹ̀ wọ́n bọ̀ wá báyìí. The same thing náà ni activities ṣe pé ìjà oníjà náà ń gbè.
Bẹ́ẹ̀ ni, irú ti Very Dark Man.
Ṣe pé ìjà oníjà náà ń gbè. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí sí, tí ìyàwó mi ló tiẹ̀ fi kíní ẹ̀hàn mi jọ kan, tí ẹnìkan bá Uber driver kankan.
Aṣòfin. Senator kan, bẹ́ẹ̀ ni. Mo sì ń lọ sí even, mo sì ń mú béèrè mi lọ sórí ẹ̀gán tẹ́lẹ̀.
Uber driver nǹkan kan tọ́ọ̀mù yẹ yín sìn, ó dìde, ó ṣe báyìí. Ṣé mọ̀ pé máa yẹn náà láwọn káníbà tiẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti dọ̀tá straight. Ṣé ti ilé ayé bẹ́ẹ̀ yẹn sìn? Wọ́n ti dọ̀tá straight. Àwọn tó jẹ́ èèyàn tiẹ̀ ti yẹn nìyẹn o. Wọ́n tún wá láwọn tó tún wá hurú wà bí máa yẹn náà tó tiẹ̀ sí ń ta tá àti ẹ̀ rí, wọ́n tún dọ̀tá straight. Because mo discover Nàìjíríà, mo ti máa ń gbọ́ pé "Who are you?" Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ bí. Tó bá bèrè pé "Who are you?", ọlọ́pàá ni pé "Identify yourself." Ẹ̀kọ́ máa sọ fún yàn pé kí ló jẹ́, ṣé Ọlọ́run ni wọ́n ni? Who are you? You ordinary carpenter. Ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀ o. Nígbà wípé ṣé àtúntò kò lọ́fíìsì yẹn lọ sí carpenter ló kàn ó. Ordinary tailor wá fún slap, aṣọ tó wọ̀ sọ́run, tailor ló rán o. Ordinary cleaner, ọ́fíìsì yẹn cleaner ló gbá o. Tí wọ́n mo jẹ́ pé mo ṣe like system abroad gan, ó nìkan ò jẹ́ nìkan lọ. Àwọn táwọn wọn máa ń ṣe tí wọ́n máa ń gbàdúrà fún pé àwọn tí ò tí ì níwèé, Ọlọ́run fún wọn.
Àmín.
Ẹnìkan lè ṣàkọsí ẹ. Kò sẹ́ni tí ò ní right ẹ̀, kò bá jọ ọmọ ọwọ́, bá jẹ́ kinní kan. So ṣe rí, ó ń ṣe dáadáa. Mo dẹ̀ máa fún láàárọ̀ mi ní gbàdúrà fún àwọn tó máa ń ṣe dáadáa lágbàáyé, Ọlọ́run dúró tì wọ́n. Ṣùgbọ́n kí ẹ má fọwọ́ ara ẹ̀ fa wàhálà látara pé notice me. Àwọn dàdé pé nǹkan ní pẹ̀ ní Yorùbá kan tá a lè mọ̀ kó wọn mọ̀ exist. Gbọ́dọ̀ máa ṣe nǹkan kó máa fọgbọ́n ṣe. Bẹ́ẹ̀ ṣe wà nísìnyí, mo mọ nǹkan tí mo lè ṣe, mo mọ gbọ́dọ̀ tí mo lè gbà bẹ́ẹ̀, máa rò pé èyí tí mo fẹ́ ṣe yẹn, ṣé kò ní affect mi, kò ní implicate mi? Because Ọlọ́run ló pè mí, Ọlọ́run mò ń ṣiṣẹ́ fún mi, gbọ́dọ̀ kọjá boundary mi o. Ọlọ́run akẹ́yìn sí mi ni. Ọmọ mi kan sọ kan ní ọjọ́ kan, ẹ daddy, ẹ ṣe pé captain. Mo ní ọ̀gbẹ́ni, mo ní kó fún ọlọ́pàá yẹn lówó kan máa lọ, mo rán wọn ṣẹ́ ni o. Ó ní daddy, mo ní sọ wọ́n ló lówó ni. Mo ní ọlọ́pàá tí wọ́n ń wò yẹn ló rán fún wọn lówó oṣù, ebi ń pa á. Ó ní àwọn èèyàn rò, ó ní ẹ ò gbọ́dọ̀ máa ro one way. Ó ní 10,000. Ó ní 10,000, kí ló fẹ́, kí ló ká tí wọ́n ní wàá fẹ́ rà? Mo lẹ́ni tó ń wò yẹn, ebi ń pa á. Ọmọ yẹn, àbúrò tó máa wà lẹ́yìn òun nìkan, ọmọ yẹn, ọmọ tó náà máa bí, ìyàwó ẹ̀ náà máa ní family. Wọ́n ní kó tójoojúmọ́, ṣùgbọ́n kí wàá sọ pé ẹ captain kan kí ni àwọn máa fa ọ̀rọ̀ yẹn lọ ni o. Kódà owó tí mo owó yẹn àti wájú bẹ́ẹ̀ lọ, torí òun náà máa wí pé àwọn ọ̀gá kan tó ń fẹ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ gbọ́dọ̀ máa mọ, torí ọ̀rọ̀ ìlú ó lófin tó guide wa. Bible dẹ̀ complete. Bible ní ká bọ̀wọ̀ fún àwọn aláṣẹ. Ó ṣe eré o, kò ṣe eré o, ìdájọ́ ọwọ́ Ọlọ́run ló wà. Ìjà Kìrìsìtẹ́nì, orí orúnkún wa ló wà àti ẹnu wa. Kò ń ṣe ká máa sọ̀rọ̀ sí yàn pé kí àwọn pásítọ̀ míì tó bá gbórí ọbẹ̀ sí sọ̀rọ̀ bá kàn wọ́n báyìí pé Ọlọ́run wo ló pe àwọn eléyìí?
Máa sọ̀rọ̀ sí èèyàn, máa sọ̀rọ̀ sí èèyàn láwù láwù láwù. Èmi ó lè má jọ ọmọ ọdún 40, 30, 35 lọ. Bàbá Adébóyè tó yẹ pé ó triple age ẹ̀, adé máa kò wó pé apart from being a Christian, what of common sense? Bí wọ́n máa sọ̀rọ̀ sàgbàlagbà, mi ò lè ṣe o, never. Kò sí bó ṣe lè gbó pọ̀n. Yorùbá ni mí náà, mi ì lè ṣe láyé. Kò sí bí ẹ̀ ṣe lè ṣe sí mi tó màmá sọ̀rọ̀ sàgbàlagbà torí pé mo fẹ́ sòótọ́, máa fọgbọ́n ṣe ni. Olùmọ̀ sọ pé ètò ọfọ́ rẹ̀ pẹ̀lú ẹ̀rùn tí ò ní dìjà. Olùmọ̀ ẹ̀ṣẹ̀ máa ń sọ. So tí mo kàn níbẹ̀ nìyẹn, kó máa fi ọgbọ́n. Mo like ẹ̀ gan. Ìfún gan nǹkan tó ṣe ẹ̀ sì mọ́ náà, èmi náà contribute n tó ṣe ń jẹ́ kí náà bẹ̀tì mi ò forúkọ kankan sí, because mo rí i pé ìjà ẹ mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ kan fún yín, ó wù mí kí n help àwọn èèyàn lágbàáyé, ṣùgbọ́n èèyàn lè sí everywhere. Èèyàn lè mọ́ gbé èèyàn tán.
Èèyàn lè ṣe ju ara ẹ lọ.
Tí bá lè Tí bá lè ṣe é. Ṣé mo pé mo ṣe pàdé yín náà sìn, ọ̀rọ̀ pé mo fẹ́ káwọn èèyàn mọ òótọ́, káwọn èèyàn mọ̀ pé kọ́ ní kó sọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run burúkú, tàbí káwọn èèyàn máa rẹ́ wọn jẹ́ bàyá ìṣọ̀kan ẹlòmíì ásìkì báwọn kọ́ lọ 100,000 wa ẹni tó bí àrá kan. Irú kí ni tẹ́ pé àdúrà tó ní máa gbọ́ tó wà dẹ̀ rí wòsàn lóríṣiríṣi bẹ́ẹ̀. So ṣùgbọ́n bóun ṣe ń ṣe yẹn, mo like ẹ̀ gan, ṣùgbọ́n gbọ́dọ̀ apply wisdom tó bá fẹ́ bẹ́ẹ̀. Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní eégún tó bá pidán mọ́ níwọ̀n ló ń pidán pẹ́ o. So mi tí mo fẹ́ dá dúró sí nìyẹn.
Ó dáa. Ẹ nípa títọ̀rọ̀ Very Dark Man àti lọ́ọ̀yà, àwọn kan ní ṣé kò ní lọ́ọ̀yà tó máa ń fi àwọn ọ̀rọ̀ rẹ̀ lọ àtàwọn fídíò tó ń ṣe, ṣé kì í fi hàn lọ́ọ̀yà kó tó gbé síta ni? Wípé ó yẹ kó ní lọ́ọ̀yà kan tí yóò máa bá bójú tó ọ̀rọ̀ yẹn. Kí lẹ rí sáàrin yẹn?
Ẹ rí, òótọ́ ni, òótọ́ ni nǹkan tẹ́ sọ. Ṣé ìránṣẹ́ Ọlọ́run náà kò yẹ ká ní lọ́ọ̀yà? Ó yẹ ká ní, ṣùgbọ́n ní tí fẹ́ kẹ́yìn àwọn èèyàn wọ̀n ni pé àwọn lọ́ọ̀yà ọ̀hún ṣe ń tẹ́ kan lè dédé máa pè é ní how kò ń ṣe wọ nìkan dẹ̀ máa ń bì sí. Ìgbà ẹ̀dẹ̀ rí nǹkan lè ṣẹlẹ̀. Ṣọ́ọ̀mù yẹn sìn, alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kíní yẹn lọ́dà bí mo ṣe wà yẹn sìn, mo lè fẹ́ give message ní ọjọ́ Sunday, kọ́lọ́n fi nǹkan mi sí mi lọ́kàn lé ní sìn ní ìsọ pé lọ́ọ̀yà bá mi yẹ̀ wò ná first. Ṣọ́ọ̀mù yẹn sìn, ìgbà mi wà tẹ́tẹ́ pé èèyàn ní ní àǹfààní tẹ́tẹ́ pé kíní ẹ bá wò ó dáadáa. Ìyàwó máa fi ń sọ fún mi gbà mí kí gbà mí ìjọba ẹ bá fẹ́ upload fídíò, nǹkan lè jẹ́ 1 hour, nǹkan lè jẹ́ 1.5 hour. So bí kíni ẹ bá ṣe wá ni, ṣé oríṣiríṣi kọ́ ló ń gbà? Ṣé òun ni, ṣé lọ́ọ̀yà ẹ wá jẹ́ lọ́ọ̀yà tó wà sáyẹn sóhun nìkan? Tẹ́mọ̀ tí ẹ bá ń sọ̀rọ̀, a gbọ́dọ̀ máa wò ó. Lọ́ọ̀yà yẹn assign sọ́pọ̀lọpọ̀ èèyàn, gbà mí ó lè wà gan court kó tiẹ̀ lọ lẹ̀. Ṣọ́ọ̀mù yẹn sì, lọ́ọ̀yà náà ní family, ọ̀ ṣáà ní máa pè é fún gbogbo kí ló lẹ̀ dé tó bẹ́ẹ̀. Èló ló ń fún wa lọ́ọ̀yà gan lóṣù ní per annum or per month? So òótọ́ ni, ṣùgbọ́n gbà mí kò ń easy bẹ́ẹ̀. Kò ń easy bẹ́ẹ̀.
Ó dà.
Èmi kàn ní pé apply wisdom.
Àwọn kan sọ kinní kan, wọ́n ní àwọn ń fọkàn bá ọ̀rọ̀ Very Dark Man bọ̀ láti ìgbà tó ti bẹ̀rẹ̀. Wọ́n á lọ lásìkò kan tí ilé aṣòfin pè é, tẹ́ ẹ̀ bá gbàgbé, tó fi mú babaláwo dání àti lọ́ọ̀yà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tán dé ilé aṣòfin, àwọn aṣòfin sọ pé kí oníkálukú kí wọ́n ṣe àfihàn ara wọn, introduction. Ṣùgbọ́n nígbà tán dórí ọ̀dọ̀ ti lọ́ọ̀yà Very Dark Man, nígbà tó máa sọ̀rọ̀, ó dárúkọ ara ẹ̀, ó wá fi ó dárúkọ oyè ẹ̀, ipò ẹ̀ tó dìmú àti ọ̀rọ̀ kan tó fi sí ìparí ẹ̀ tó ní "I'm a troublemaker." Gbólóhùn yẹn ó bí àwọn ọmọ ilé aṣòfin nú àti adarí ilé aṣòfin. Wọ́n pa mọ́ lẹ́nu, wọ́n ní kó ṣe àtúnṣe sí ọ̀rọ̀ tó sọ yẹn, pé kó kó jẹ, ó sì kó jẹ bẹ́ẹ̀. Àwọn kan ní ṣé lọ́ọ̀yà náà sì nìyẹn o? Ẹ gbọ́, kí lẹ rí sí yẹn? Mọ̀ pẹ́yìn náà wò.
Àmì tí ẹ wò mi ṣe rí àwọn kìíní tẹ wò yìí, ìyàwó mi náà máa ń wò ó gbogbo gbà olóòmọ ẹ̀kọ́ obìnrin, wọ́n máa ń like àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìgbà mi àkànní kí n wo nǹkan kí n wò ṣe ní tí mo kàn rí sí ti ni pé ẹ bá ń sọ pé lawyer, we have different kind of lawyer. Ìgbà ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, àwọn lọ́ọ̀yà kan wà tẹ́ pé criminal lawyer ni wọ́n, tẹ́ pé ọ̀rọ̀ crime ẹ lè pè wọ́n sí. Ẹnìkan kidnapper ni, ẹnìkan olè ni, ẹnìkan pààyàn, different kind, àwọn ni wọ́n pè ní criminal lawyer. Àtúnú àwọn lawyer tẹ́ pé their document làwọn wà fún, bí kò fẹ́ travel, kò fẹ́ ṣe kankan ní bank, kò fẹ́ gba ìwé pé ó dáṣẹ́ lẹ̀, nǹkan kan, àwọn kan nìyẹn. Àwọn lọ́ọ̀yà kan wà tẹ́ pé àwọn ló wà nípa property. Property làwọn. Ẹ mọ̀ pé ilé ayé yìí tóbi gan, different different things ló exist. So ó níbi tí kálukú focus. Ó lè jẹ́ pé èyí tí wọ́n ń sọ yẹn sí, ó lè jẹ́ criminal lawyer ni.
Mi ò mọ lórí àtó jẹ́ o, ṣùgbọ́n èdè tó pè yẹn.
Dèjì Adéyanjú ni.
Bẹ́ẹ̀ ni.
Dèjì Adéyanjú olórúkọ.
Ok, ẹ activities lòun ẹ ń tẹ́ sọ yẹn, activities ni. Ó kàn ó kàn hide.
Ó sọ lóòótọ́, ó ní Activist lòun, ó sọ pé activist lòun lóòótọ́, ṣùgbọ́n wá tún fi kún pé I'm a trouble maker, bó ṣe sọ nìyẹn. Àwọn lọ́wọ́ á jẹ́ káwọn èèyàn kan máa sọ wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, àmọ̀ràn wo ló fẹ́ máa gba Very Dark Man?
Ẹ mọ̀ wípé kọ́lọ́hún kó ẹ mọ̀ pé Dèjì Adéyanjú tẹ̀ ń sọ yẹn, mo mọ̀ dáadáa, mo máa mọ̀, mo ti gbọ́ sórí ẹ̀ dáadáa. Ọlọ́run kó ṣàánú wa, Nàìjíríà lè frustrate èèyàn tá a ṣe èèyàn ọmọlúwàbí ọmọ burúkú mi ní a ẹ̀yin mi rò pé ẹ tí rí other side Nàìjíríà. Nàìjíríà, wàá lówó ẹ lọ báyìí, wàá dẹ̀ ní kan tó fẹ́ rà báyìí, wọ́n dẹ̀ ní fún ọ̀dẹ̀ ní jẹ́ kó ríra kí ni ọ̀dẹ̀ ní ìdẹ̀ bá lè kò dẹ̀ sọ́nà mi tó lè gbà. Báwo ni yóò ṣe ní ya wèrè pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ yẹn? Mélòó la fẹ́ kà? Mi la fẹ́ kà. Èèyàn kan súnmọ́ mi tó sick, àgbàlagbà dẹ̀ ni. Mo ti gbàdúrà fún Ọlọ́run, wá ní kó lọ ṣe check up ní ìlú tẹ̀wá yẹn ni o. Ìfẹ́ dárúkọ hospital níbi àdúgbò yín tẹ̀wá lọ́sọ̀tún kan wà bẹ̀ tó tóbi báyìí. Níbẹ̀ ló tẹ bá mọ ojú obìnrin yẹn rí. Ó lo nǹkan bíi 9 hours níbẹ̀, ẹ̀dẹ̀ ní kó má jẹun kó tó wà. Ó wá ń sọ fún mi pé ọkàn wo pé ó ní kí n bá wọn sọ̀rọ̀ nígbà wọn fẹ́ bá wọn yẹn sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni wambi, you are not God. Don't talk to me that way. Ó dákẹ́ bẹ́ẹ̀ straight ni. Báwo lè ṣe ń ṣe báyìí? Èèyàn wá, àgbàlagbà tárí òyà, ẹ wá ní kó lọ bí, kó lọ bí, kó lọ ṣé bẹ́ẹ̀ kẹ́ mọ̀ káwọn àgbàlagbà bí ó lè ṣubú kan kó kúkú sójú ọ̀nà náà. Ṣé rí ẹni tẹ́ ń pè lè jà yanjú yẹn, ojú ẹ̀ ti rí. Ṣé mo pé Sowore yẹn activities ní tẹ́lẹ̀?
Activist.
Ẹ ṣá mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò lè Sowore activities ni ìyẹn ló jẹ́ pé òun náà ṣàlè pé trouble maker ni. Kí ló sọ ọ́ dà bẹ́ẹ̀? Ìjọba ni o. Torí ìlú òyìnbó tó ń gbé, ṣé tí wọ́n ti ń gbé ìlú òyìnbó, system wa ò papọ̀. Òun jẹ́ pé wà mí wá sílé, mo wà very careful. Wọ́n kọ́ ń bá wọn àní mo lọ sáàrin ọjà, àwọn tó ń bá ṣe alábàárù yẹn, àti fọwọ́ kọ́ Ọlọ́run, àjọ ń sọ̀rọ̀. So èmi àti driver mi, àwọn bá àwọn ìyá lọ́jà yẹn sọ̀rọ̀. Ìyá kan wọ́n wá ń sọ̀rọ̀ gbà tó sọ̀rọ̀, driver mi yẹn ń bá wọn sọ̀rọ̀ ni wọ́n wá ní à ọ̀rẹ́ yóò dá sí ikọ̀. Driver wọn sọ pé à kò ń ṣọ̀rẹ́ òun, ọ̀gá òun ni, pé pásítọ̀ ni wọ́n, pé prophet ni wọ́n, pé wọ́n ṣe láti ìlú òyìnbó ni. Àyà ìwà wò pé ìlú òyìnbó ni wọ́n yẹ bá wọn ṣe báyìí. Inú pọ̀tọ̀pọ̀tọ̀ níbi tí mo sọ yìí ní òyìnbó lẹ́kọ̀ọ́ ń bẹ̀. So nígbà tí mo wá fẹ́ máa lọ, mo wá fa àwọn ìyá yẹn lówó. Wọ́n wá níbo ni church mi wà, pé láti ní lọ ìyẹn kan ní Muslim òun ó tẹ̀ máa wá church. Mo bá wọn sọ̀rọ̀ torí ìyàwó mi ra nǹkan lọ àtàwọn tó tẹ̀lé, èmi wá dúró àti driver. Kó fàyọ̀ bẹ̀ ni pé ṣé tó bá di pé mo ti pẹ́ nu system, èmi náà change. So ẹni tó kọ́ tó ní trouble maker lówó ni pé ntẹ̀ bá gbé wá, òun náà gbé padà fún yín, because ẹ̀ ń ṣe olóòótọ́ ènìyàn. Òwe ló ń pa fún wọn pé ntẹ̀ bá gbé wá, òun náà ti ready fún yín. Tó ń tọ́ àti sọ nìyẹn, kì í pé trouble maker làwọn tó ń jà kiri, ṣé wọ́n bá tó ti ń jà ní àwọn wọn tó ti ń sunlé onílé. No, ó kàn ń wò pé Nàìjíríà ẹnì kankan ni pé jàgàjàgà òun lọ bẹ̀ yẹn sìn ọ̀rọ̀ èyí tí wọ́n kan lọ sòótọ́, wọn ò ní sòótọ́, so òun ti ready fún wọn. Nítorí àti sọ nìyẹn. Ọ̀dọ́ irú máa yẹn bó ṣe ń ṣe yẹn sìn, tí wọ́n fẹ́ gbà yàn gẹ́gẹ́ bí lọ́ọ̀yà, kò yẹ kó gba activities bíi tiẹ̀.
Kí lẹ rí?
No, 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 wọ́n á máa rí sí bákan náà ni.
Ẹ ṣe é mọ̀ wò pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, tán bá lọ gbẹni tó jẹ́ pé ó ti tutù jù, ṣe é wò pé nǹkan ó ṣẹlẹ̀?
Ìran tútù kọ́, tútù kọ́. Ẹ mọ̀ pé ó dàbí pé kéèyàn ti mọ nǹkan kan, kó tún wá ní kéèyàn kan máa kọ́ akọ́hun ní òní lọ fà, but tún wá another method dáàmú kí nìyẹn gbèrú sí. Á jẹ́ lọ́ọ̀yà tó yẹ pé ó máa wà intelligent láti lè defend many things, torí activities nǹkan tí wọ́n bíi líle, bíi líle, bíi líle ni. Ṣùgbọ́n tí wọ́n sọ pé líle bẹ́ẹ̀ gbé yẹ o, yá tún gbé báyìí n tó fi wéré, torí àwọn activities náà wọ́n máa rẹ̀ sọ̀n gbà mí, àwọn náà ti ṣìwà wò tán, because n tó ń gbénú wọn ni pé kọ́ máa gbèjà èèyàn, bóyá ó tọ́ ni o, bóyá kò tọ́ ni o, wọ́n ti wá ṣe tán, ọ̀nà àti fi kíní arrest wọn gbà mí. Àyàn tó pé ṣe máa arrest wọn, wọ́n ti rí i pé wọ́n fi lè implicate wọn ni o. Ẹ ti gẹ̀tẹ̀ ní tí mo rí ń bẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ rẹ o, ẹ̀kọ́ sì wà ńbẹ̀. Ọ̀dà ṣé wàá rí ní àárín ibi tá a dé yìí, Very Dark Man ó nílò, torí lásìkò yìí àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ẹ worú ti aṣòfin jọ́sí tó gbàyàn létí, tó gbá Uber yẹn létí, ó ti padà tọrọ àforíjì, kódà ìwé ìròyìn Punch gbé.
Pẹ̀lú gẹ́gẹ́ bí a sì tún ṣe gbọ́ pé pẹ̀lú pé òun ó sì tún ṣe compensation fẹ́ni tọ́rọ̀ kan. Ìyẹn fi hàn wípé gbogbo àwọn ìgbésẹ̀ tí Very Dark Man ti ń gbé.
Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, olótù. Èyí tó máa ń dùn mí ni pé Nàìjíríà, a máa ń gbé ọ̀rọ̀ ní àárín, à ń lọ sí bẹ̀rẹ̀. Nígbà tí Very Dark Man máa sọ̀rọ̀ ńjọ́ yẹn, kò sọ̀rọ̀ nípa kó gbá bọ̀bọ̀ yẹn létí o. Ó wà nínú tó sọ o. Ó sọ pé òun máa fi 50,000, òun á ní kó wá bọ̀bọ̀ yẹn tì 50 million, pé èèyàn mẹ́rin lámọ̀ tó ti ṣerú ẹ̀ sí. Ṣé ń gẹ̀tẹ̀?
Àgbọ́yé.
Hello?
Àgbọ́yé àmọ́.
Níbi tí ó ń bá ọ̀rọ̀ lọ, tẹ́mi rò pé ẹ̀kan háyàn nìyẹn pé à òun á pé àwọn tó máa ṣe báyìí ṣe àmọye irú ẹ̀. Statement yẹn, kaba jẹ́ kaba ní òfin tó wà òkè, ẹ̀ kún béèrè pé kí ló mì, kò má ṣàlàyé ara ẹ̀, torí ó kàn déédéé sọ̀rọ̀ láì kò tí ń ṣe tẹ́lẹ̀. Ṣùgbọ́n àárín yẹn ń sìn, tó bá ti compensate, tó bá ti ṣe gbá kan, jẹ́ pé wọ́n dàbí kí wọ́n mú drop nínú nǹkan ni kò ní lára. Owó tẹ̀ ń sọ yẹn náà sì ń gbọ́dọ̀ owó olówó, owó community ẹ̀ lọ́ọ́ ti máa yọ. So ṣé wàá stop láti máa kí ìjọ mi mọ̀ ní tí wọ́n dẹ̀ mú yàn sí kóòtù fún ni pé kò lè stop ní tí ò dáa kọ́ kẹlòmíì lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ wò ló wà kọ́ ń bẹ̀? Kí ni àti Dark Man wá ń jà? Kí ni outcome ẹ̀? Kò látcome, because má dá dá ah, ìyá mi ló ní kí n gbọ́ nǹkan tí màá yẹn sọ. Mi jẹ́ ògbà àbó òyìnbó ló ń tọ̀ òun ni ẹ kí n gbọ́. Anybody gbọ́ nǹkan tó sọ náà, wọ́n sì máa sọ pé wàá fi nàánú 50 million, kò ju 50 million náà lọ, wọ́n máa gbé ẹ lọ ní wọ́n máa waste ẹ. Ah ah, ó yẹ kó sí bó ṣe lè bínú tó, irú ọ̀rọ̀ yẹn ò dáa fún lórí, ó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀. Tí mo sọ yẹn yẹn torí pé kí ni implication àwọn tó jọ ń ṣerú iṣẹ́ yẹn kó jẹ́ kó mọ̀ bó ṣerú ẹ̀ ni. Tó bá ṣe rẹ̀, oṣù máa mọ̀ kán ṣerú ẹ̀, torí pé olórí ni ẹ, kò lè ní capacity. Ṣùgbọ́n òun máa compensate, òun máa ṣe gbà. Ṣé ìyẹn ní solution? Gbogbo àwọn tó ń sọnù tẹ́ ẹ̀ rí yẹn, ẹ rò pé ordinary person ló ń ṣe wọ́n ni. Àwọn tó jẹ́ alágbára ni. Wọ́n náà arrest ẹnìkan sí, wọ́n yẹ kó rí èèyàn lọ́wọ́ ẹ̀. Òkú tó ti kú náà lọ wú o, kò ṣe pé wọ́n lọ bá wọ́n náà ti lówó ẹ̀ lọ́tọ́ fẹ́ fi rà bọ́n. Ìbára nìkan tó ń jalè náà, ẹ̀ẹ́dẹ́ bàbá sàlẹ̀ ọ̀tẹ́ pé lówó pápátá ní tẹ́ẹ̀ní ní ìdíbi tó wà. So kí la fẹ́ sọ ń pa ẹ̀? So n tó ṣe yẹn, èmi understand, ṣùgbọ́n mi tó yẹ kọ́ lọ yẹn, èmi ò rí kọ́ lọ síbẹ̀ lórí ti tèmi lórí case ti máa yẹn.
Máa yẹn ẹ kí wàá lè rò pé àmọ̀ràn wa lè gba ìlú lórí ẹ̀, àwọn wo dẹ̀ lè gbà lámọ̀ràn lórí ẹ̀ kí wọ́n lè lọ síbi tí ẹ̀ ń tọ́ka sí?
Ṣe rí, mo discover kinní kan nípa life àwọn èèyàn àgbà ní Áfíríkà. Tó bá ti sọ̀rọ̀ owó báyìí, a máa gbọ̀n ní owó kínní. Ha, ṣe rí, Yorùbá ní owó máa tán, ọmọlúwàbí ló máa kú.
Èèyàn ní ó kù, bẹ́ẹ̀ ni.
Mo ti rí àwọn kan bí ẹnìkan send sí mi pé ẹ tó bá ti fún ẹ lówó, ọjọ́ ìyá gbà kó stop ẹ. Ṣe rí, tó bá arrest ẹnìkan fún crime, ẹ máa wò pé à yọ̀bọ̀ tó ń ti kú, wọ́n ti ẹ̀ pa, kò yẹ pé yẹn o, káwọn tó fẹ́ ṣerú ẹ̀ kọ́ lè kẹ́kọ̀ọ́. Tó náà bá bọ́ nú ẹ̀, kó má ṣerú ẹ̀ mọ́. Ṣùgbọ́n ṣé lè kẹ́kọ̀ọ́ sí? Kò kẹ́kọ̀ọ́, because n tẹ́mi rò kàn máa háyàn gan ni pé ó ní wàá ṣe báyìí, wàá ṣe báyìí, báwo lè ṣe ń ṣe tẹ́lẹ̀, èmi ò lè ṣerú ẹ̀ sí rí. Nǹkan tí mo sọ yẹn sì, wọn ò gbọ́rọ̀ lọ síbẹ̀ yẹn náà, ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tó ń gbọ́rọ̀ lọ. So tẹ bá ń béèrè ọ̀tọ̀ ń béèrè yẹn sí, tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni pé àwọn aráàlú, àwọn ìfẹ́ hàfàṣà àwọn èèyàn, ọ̀rọ̀ Nàìjíríà, ẹ̀rú ẹ mọ̀ pé ebi ò dá ni. Wọ́n ní mo ní jẹun ọ̀tá mi tọ́lẹ̀ ọba gbé tiẹ̀ lẹ́ǹkan.
Bẹ́ẹ̀ni.
Ṣé Nàìjíríà tá a wà yẹn sì, mi ní parọ́ fún yín, àwọn olówó tí wọ́n ti di koríko táwọn àwọn èèyàn ti di koríko táwọn olówó ń jẹ o. Nàìjíríà ti le débi pé ó le débi pé kò sí tí ò lè ráàdì yan. Nàìjíríà ti, mo tún gbọ́ pé epo tó ti wọ́n sí. Wọ́n á wò ó pé bàdà yẹn ṣe fẹ́ máa sọ báyìí fúru nǹkan báyìí. Ṣe rí, another thing ni pé mo pe ìkan nínú àwọn tó wà ní ìjọba ní a week ago, jọ́ pé 6 days ago, àwa ń sọ̀rọ̀, àwa ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ mọ̀ èmi dáadáa. Ẹ̀dá kí wọ́n ẹ̀dá kí rí nǹkan kan tó lè ṣe fún mi ẹ̀ pé ẹ kí ló kàn má jẹ́ kó mọ̀ pé torí pé regime tí máa lọ, regime tèmi ò lè lọ o. Regime títí ẹ ó máa lọ, regime tèmi ò lè lọ. So mo ẹ fàyọ̀ bẹ́ẹ̀ ni pé mo wá ń sọ fún, wọ́n wá sọ fún mi pé à ẹ̀yin lẹ́ ń wo bẹ́ẹ̀ ṣá, ẹ bó ṣe rí rèé. Mo ní ọ̀gbẹ́ni wá ń bí ẹ ṣé bí àárín àwọn arábí ilẹ̀ dàgbà sí. Ó ní ìkójẹ́ pé àwọn ọmọ tí ò dá, àwọn ọmọ pé táwọn ń ṣe ò dá ó, ṣùgbọ́n ìwọ nìkan láàrin ẹni 10, ìwọ nìkan láàrin ẹni 50. Wọn làwọn tó Dàbí mo sọ sí pé èèyàn burúkú èèyàn lè lọ. Bó ṣe rí mbẹ̀ náà nìyẹn o. Bẹ́ẹ̀ nìkan lóhùn láì díà káwọn tó wà níbẹ̀ tó wà dé, àwọn máa gbá tẹ àdéhà mọ́lẹ̀, kí ló fẹ́ ṣe sí? Bí tí wàhálà wà nìyẹn. Torí ẹ̀ mò ń gbàdúrà fún àwọn èèyàn kọ́lọ́hún fọ̀nà kan kálukú kọ́rọ̀ náà báyọ̀.
Àmín.
Tí ẹ bá ní kó máa sọ̀rọ̀ Nàìjíríà, ìyá kì í sọ o. Ìlú yẹn kò fojú hàn pé ó máa da lẹ́ni wíyà mi ní parọ́ fún yín.
Ẹ wò ó, ẹ àwọn alágbàtà epo tó ṣẹ̀ṣẹ̀ wọ̀nyí, wọ́n sọ, wọ́n ní ó ṣeé ṣe kó tó di December, ìyẹn òpin ọdún yìí, képo ti bọ́ sí ₦1,500, ìyẹn jálá kan, 1 litre. Ẹ wò ẹ
Ṣé ẹ rí bẹ́ẹ̀? Ṣé ẹ rí bẹ́ẹ̀? Ọ̀yá, ẹ wá sọ fún mi. Ṣé ẹ̀gbọ́n ò lè mú kéèyàn sì wà hù? Ẹ sọ fún mi.
Lánàá lánàá sà, mò ń bọ̀, mò ń lọ bọ̀ láti ibi ìpàdé kan. Bí mo ṣe ń bọ̀, ọ̀nà ibẹ̀ yẹn ò, ọ̀nà ibẹ̀ ò dá ní ẹnu kúsẹ́kúsẹ́ tá a máa fi jáde sí ọ̀nà ọlọ́dà. Ṣùgbọ́n ọkọ̀ tí ọkọ̀ mi ó fẹ̀ díẹ̀, ó gùn. Ẹni yẹn, ọkọ̀ tiẹ̀ ó rí pọ́npọ́, àwọn ọkọ̀ bíi Micra kékeré ni. So bó ṣe ń bọ̀, ààyè ti gbà o, kódà ọ̀nà yẹn ti gbà, kódà mo yà fún dáadáa. Gbogbo àwọn tájọ wà nínú ọkọ̀ gan sọ pé à, mo gbìyànjú, mo gbìyànjú, mo yà dáadáa fún un pé kó tiẹ̀ lè kọjá, torí ọ̀nà yẹn ó fún díẹ̀, ṣùgbọ́n ó ti gbà. Mo fẹ́ sọ fún yín sà, ó kàn bẹ̀rẹ̀ sí í da èbú, èpè, gbogbo ẹ̀ bó lẹ́ni. Mo wá dùn, mo wá wò báyìí pé ah ah, frustration ni, kì í ṣe bí ẹ. Èmi mọ̀ pé kì í ṣe bí ẹ o, kì í ṣe bí ẹ o. Èmi mọ̀ ó fún ó tún ti lọ tán, ó tún dúró, ó tún sì sáà ń wá nǹkan kan sọ. Mo wá wò títí pé ah ah, ibi torílẹ̀-èdè sọ̀yàn dé, súnyàn dé, òun lẹ rí yẹn. Kémi náà wá jẹ́ pé mi ìrònú jinlẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí fà bá fà á, àwa jọ ń sọ èbó ẹ̀ kò yóò lágbára. Ọlọ́run ṣàánú ni.
Torí ẹ̀ ni mo sọ fún àwọn èèyàn, ẹ jọ̀ọ́ olótù, ẹ bá mi, tẹ bá ti ń ṣe program, ẹ máa bá mi bi àwọn èèyàn tó bá lágbára fọmọ làkejì wọn. Àsìkò Nàìjíríà ní ká máa ràn án lọ́wọ́. Ìlú yẹn lé, ah, ìlú yẹn difficult, ìlú yẹn difficult. Ẹ jọ̀ọ́, ìyá máa ràn án lọ́wọ́. Ntọ́ bá jẹ, tó bá wá ṣẹ́kù dàgbò ṣe tí bá gbọ́ àwọn ọ̀rọ̀ mi tẹ́mi máa sọ mi báyìí, máa kàn wò pé ah ah, kí ló dé báyìí? Odidi fine girl amalóhùn tí jẹun látàánà látàánà. Máa wá ní ok, èèyàn kan bẹ̀rẹ̀ iṣẹ́ kan tí mo tiẹ̀ bá tó ní, ah, daddy, mo dúpẹ́ o. Àwọn ètò sọ fún lóṣù 50,000 náà fún lóṣù, wọ́n á lè lò fún ọ mọ́tò 62,000. Mo ní sọ ò jẹun ni lóun ní àwòké irú bá ṣe àwọn tó ń ṣiṣẹ́ yìí tó ń fún wọn tí wọ́n ń ronú ni.
Ẹ kì í ṣẹ̀bi àwọn tó ń sanwó yẹn náà gbà mí o. Àwọn kódà àwọn iléeṣẹ́ mi gan tó tún ń sanwó, ẹ tó ń sanwó ń tójú tiwọn náà rí. Fún àpẹẹrẹ, mo wà ní ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́, mo ti ṣiṣẹ́ dáadáa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ rédíò àti tẹlifíṣàn, a dẹ̀ sì ń ṣe àwọn ètò kan náà bẹ́ẹ̀. Ní báyìí, ń tójú àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ń rí mọ̀ bóni. Ká kọ́kọ́ mú látòrí ọ̀rọ̀ epo tó ń lò, ẹ̀mí wọn ti fẹ́ bọ́. Ẹ wá sọ fún mi lásìkò yìí, bí nǹkan bá bàjẹ́ ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yẹn, àwọn nǹkan tó fẹ́ fi tún ṣe, òkèèrè náà ti kó wọlé, dọ́là sì ti ga, gbogbo ẹ̀ ti dogun. Ẹ sọ fún mi, wọ́n dẹ̀ fẹ́ máa sanwó òṣìṣẹ́ lọ. Àwọn òṣìṣẹ́ tán dẹ̀ ní kò ṣeé mọ̀ níní because wọ́n gbọ́dọ̀ ṣe àwọn ìbíyà ìròyìn ní kíní yàtọ̀ sáwọn tó ẹ̀ ń gbóhùn wọn, àwọn tó tún wà lábẹ́nú gan kì í ṣe kékeré. Tán bá yọ salary gbogbo àwọn yẹn, ẹ jọ, kí ló fẹ́ kù fẹ́ tó ní gan? Ká sọ òtítọ́ síbi tọ́rọ̀ wà. So orílẹ̀-èdè ti bà nǹkan jẹ́ débi pé béèyàn ò bá múra lásìkò tá a wà yìí, kódà ń bá gbàyàn ṣiṣẹ́ tó bá ń fún ní 10,000 lásán, ẹni yẹn kàn yín o, kàn yín. Lóòótọ́ lóòótọ́, aláwọn iléeṣẹ́ tẹ́ pé wọ́n rí èrè àjẹpajúdé wọn wà lásìkò yìí, bí nǹkan ṣe wọ́n ìgbà yẹn gan ni ọlá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún dé ó wà náà, ṣùgbọ́n kì í tún ṣe gbogbo iléeṣẹ́. Ibi tọ́rọ̀ wà nìyẹn, ibi tọ́rọ̀ wà nìyẹn.
Ṣe o, à ń gbàdúrà fún ìlú yẹn because àánú àwọn èèyàn ṣe mí gan. Ẹlòmíà pè níṣẹ́ kó tiẹ̀ sọ̀rọ̀, akọ́ máa sunkún ni. Báwo pé wọ́n lọ, ẹ̀mí ò lè yàn fẹ́ help, ẹ̀mí ò lè yàn fẹ́ help. Mo ti rò títí pé wọ́n ṣé bó ṣe máa bá lọ rè, bó ṣe máa bá lọ rè. Eléyìí á pé aṣọ tí eléyìí á tán àti ẹ̀ parọ́. Ẹ owó school ń sìn, yunifásitì, èyí tó kéré jù bẹ́ẹ̀ 300,000 per semester. Ṣé bàbá tó ń ṣiṣẹ́ báyìí ká ẹ wo olóòtú, ẹ má jà tiẹ̀ yá lọ sí gbogbo bẹ̀rẹ̀ rárá, torí mi tiẹ̀ mọ́ tí mo tiẹ̀ fẹ́ sọ. Gbogbo nǹkan yẹn òun ọ̀gbẹ́ni bá dẹ́dàpọ̀ yẹn tí a ti ṣe, ṣùgbọ́n n tó dùn mí ni pé ká ló bá ní àwọn èèyàn bíi márùn sí mẹ́fà tó rí bíi tiẹ̀ ní ìbá ṣe rí pé nìkan kan ò dàbí tiẹ̀ sí. Wọ́n fi ilẹ̀ ni wọ́n ti mọ̀ pé àwọn òbí tí wọ́n bá dé.
Máa jó lọ, mò ń wẹ̀ yẹn tí mo sọ nìyẹn. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ọgbọ́n ló kù tí a máa fi ṣe, ọgbọ́n ló kù tí a máa fi ṣe Nàìjíríà. Tó bá rí pọ́n òní kan fẹ́ lè ṣe tiẹ̀, ẹni tó súnmọ́ ẹ náà dẹ sí ẹ.
Ó dáa.
Mò ń gbọ́ yín, olótù.
Ẹ ṣe rí lẹ́yìn ètò eléyìí, mo fẹ́ ká farabalẹ̀ ká dìídì ṣètò lórí ọ̀rọ̀ Nàìjíríà gan. Níbẹ̀ láti máa mú fẹ́ màá fẹ́ kẹ́ mú àwọn àlàyé kan láti ibo la ti ń bà bọ̀, ibo la ti ń ṣe, ibo la ti bára wa yìí, kí wàá ní ọ̀nà àbáyọ sí i. Ìyẹn nínú ètò míì, ibẹ̀ láti láǹfààní àti tanná wọlé dáadáa àti kí ni tó yẹ káwọn èèyàn mọ̀, torí n tí mo kẹ́kọ̀ọ́ lélẹ́yìí, mo kẹ́kọ̀ọ́ kan nínú ìṣèjọba Bàbá Bọ́lá Ahmed Tinubu yìí. Ẹ̀kọ́ kan tí mo kọ́ ń bẹ̀rẹ̀ o, mi ì dẹ̀ mọ̀ bóyá àwọn èèyàn náà máa gbà pẹ̀lú mi, ṣùgbọ́n èmi ní àwọn ìdí. Ẹ̀kọ́ tí mo kọ́ ń bẹ̀ ni wípé ìṣèjọba yìí ń kọ́ wa pé ṣe nǹkan tó bá tọ́ àti nǹkan tó bá yẹ lásìkò, láì sún nǹkan tó yẹ kó ṣe lónìí sí ọ̀la, procrastination àkọ́kọ́. Èkejì, tó o bá ní owó kan ní ọwọ́, má sọ pé ó mọ re owó jọ, má sọ pé ó kàn fẹ́ máa kówó pamọ́, kówó pamọ́, kówó pamọ́, tàbí pé tó bá ná lónìí, òmíì ń bọ̀ lọ́la. Lo owó yẹn fún nǹkan tó ṣe pàtàkì láti ṣe lójú ẹsẹ̀ tàbí nǹkan tí nǹkan yẹn ká tó máa ṣayé rẹ láǹfààní. Nǹkan kejì tí mo kọ́ nù. Nǹkan kẹta, ó pọ̀ bẹ́ẹ̀ nínú àwọn ètò míì àmọ́ ìyànnà náà, nítorí kí nìdí ohun tí èèyàn ti rà ní bí oṣù
Ó tiẹ̀ dá tẹ sọ pé ó dá tẹ sọ fún mi pé tẹ sọ pé tí ẹ bá, because ní tẹ sọ kalẹ̀ yìí, mo ní mẹ́ntì mẹ́sàn lórí ẹ̀. Mo fẹ́ béèrè àmọ́ mẹ́ntì lọ́wọ́ tẹ sọ kalẹ̀, because nǹkan tẹ sọ kalẹ̀ yẹn pọ̀ díẹ̀, ó jẹ́ fi dá mi sí o, because ọ̀rọ̀ pọ̀ lẹ́nu mi náà mo fẹ́ sọ o. Ṣùgbọ́n ìtẹ́ náà sọ kalẹ̀ yìí sì, procrastination, kẹ́ ẹ̀ má kówó jọ. Anyway, ó dìgbà náà náà ṣá.
Ẹ ó dìgbà náà, á láǹfààní àti pàdé. Ẹ ṣeun. Ó dẹ ẹgbẹ́ àwọn èèyàn lámọ̀ràn ní ṣókí ká máa ṣe lọ lórí ètò.
Bá tiẹ̀ dùn mọ́ mi, olóòtú, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká, olóòtú, ẹ jẹ́ ká ṣe kinní kan, olóòtú, ẹ jẹ́ ká ṣe kinní kan tó bá possible, káwọn èèyàn máa pè wọlé.
Ó dáa.
Bó tiẹ̀ jẹ́ ní mẹ́ta, bó jẹ́ ní mẹ́rin, bóyá ẹ fi nọ́mbà yẹn sí iwájú screen báyìí ni o, ṣé yín sìn, ẹ fi nọ́mbà yẹn sórí screen ni o. Ẹ gba èèyàn méjì l'abroad, èèyàn méjì Nàìjíríà bá ṣe program, ṣé mọ̀ pé ìyẹn á tún jẹ́ kó sọ opinion wọn, because ṣé ń gbọ́ mi, ẹni wà tẹ́ pé ó fẹ́ sọ̀rọ̀, tẹ́ pé kò ní fóònù tó dáa, tẹ́ pé fóònù ò gbádùn, tẹ́ pé kàn wo ètò yìí nìkan ni, because Nàìjíríà lóòótọ́, téèyàn bá mọ ibi tó bá dé, kó dẹ̀ mọ ọ̀nà àbáyọ, ó ṣòro o. Nítorí wàá dùn mí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà, àdúrà, àdúrà orí òkè ọkọ̀ máa ń gbé lómi bá kàn mí rí báyìí. Bible ní wisdom is a principal thing, kò ní prayers ní principal thing. Wọ́n àwọn èèyàn understand, wọ́n kàn máa sọ pé, ah, ẹ má ti lè gbàwẹ̀. Àwọn mélòó náà gbà China, àwọn mélòó náà gbà bí? So Ọlọ́run á gbà fún wa o.
Àmín.
Ẹ ṣé, olótù.
Àmín, yes sir. Tọ́ ẹ ṣeun púpọ̀. Ẹ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ sì pé nọ́mbà yín fáwọn èèyàn tó fẹ́ pè yín.
Nọ́mbà mi ò yí padà, +34 698 256 476. Kì í ṣe +234, mi ò sí Nàìjíríà, +34 698 256 476. YouTube wa ní Believer Citadel TV.
Ojú òpó yẹn, ojú òpó yẹn.
Ṣe pẹ̀lú ìgbéyàwó ni o, ẹbẹ́ ṣe ń tọ́jú ọmọ, ìtẹ́jú ọmọ kékeré ni, àwọn youth ni o, family man ni o, churches and everything, iṣẹ́ ìránṣẹ́, gbogbo ẹ̀ lẹ́ máa rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ lẹ́ máa rí bẹ́ẹ̀.
Ó dáa.
Iṣẹ́ ìránṣẹ́ ni, gbogbo ẹ̀ lẹ́ máa rí YouTube àti Facebook wa. Ọlọ́run á gbà fún wọn.
Àmín.
Ọ̀dẹ̀ gbà yín lámọ̀ràn, ẹ̀ wà ní Nàìjíríà lọ́wọ́
Àmín.
pé ìfẹ́ lè bára yín lò, bá ẹ má kanra mọ́ra yín.
Àmín.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè kanra tó, kò sọ problem kan máa dọ̀tara yín ni. Mo tún wá gbà ládùúrà ẹ̀ẹ̀kan ní ẹnikẹ́ni tó wà nínú àdánwò tí òrò ń jẹjẹ, tí òrò náà àbáyọ, Ọlọ́run aṣọ ọ̀nà àbáyọ fún wa ní orúkọ Jésù.
Àmín.
Ẹ̀yin tẹ́ wà nípò agbára, mo fọlọ́run bẹ̀ yín, ẹ rántí pé kò sí bó ṣe fẹ́ ṣe tó, ẹ kúrò ń bẹ̀ ńjọ́ kan.
Àmín.
Ǹtẹ́ ẹ bá ṣe, à ń sọ̀rọ̀ Awólọ́wọ̀ lẹ́ni o, à ń sọ̀rọ̀ Bọ́lá Ìgè, à ń sọ̀rọ̀ gbogbo wọn, kí la sọ ń pa tiẹ̀ lọ́la? History can never die. Sọlá wà pẹ̀lú wa lórúkọ Jésù, àmín.
Àmín.
Ẹ ṣeun o, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ẹ má gbàgbé Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀, tó ń talé, tẹ́ẹ̀tún ralẹ̀, tẹ́ẹ̀tún máa rówó látòrí ilẹ̀ tẹ́ẹ̀tún rà. Bẹ́ẹ̀ wà lókè òkun, bẹ́ẹ̀ bá ralẹ̀, àrò aṣọ yíjọ wà láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀ kí wọ́n máa fi dáko, kó ń jẹ́ pọ̀ ń lù ú, kówó tún wọlé fẹ̀yìn náà, ẹ̀ tún rówó tó ju ń tẹ́ fi ralẹ̀ lọ. Ẹ wo Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń talé ni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Mo tún dé o.
Gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties.
Ẹ̀yin tẹ̀ ń wo fídíò wa jákèjádò àgbáyé. Lóòótọ́,
àsìkò yìí nira gan fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbé nǹkan re ṣe nítorí ọrọ̀ ajé tó mú súpe súpe.
Èyí ló mú kí iléeṣẹ́ Isnad Homes and Properties gbé ìlànà kí ènìyàn ralẹ̀ kó sì tún máa rówó tó fi ralẹ̀, kódà ju owó tó fi ralẹ̀ padà. Èyí gan ni yóò mú àdínkù bá ìyàn àti ọ̀wọ́n gógó oúnjẹ ọjọ́ iwájú. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun gan lè ralẹ̀ kí wọ́n fi bá yín ṣiṣẹ́ àgbẹ̀, kẹ́ ẹ sì jèrè rẹpẹtẹ. Ralẹ̀ sí Isnad Estate kó o fi ṣiṣẹ́ àgbẹ̀. Lè sanwó ilẹ̀ rẹ díẹ̀díẹ̀ pẹ̀lú ìlànà ìsanwó tó rọrùn gan. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń ralẹ̀ ilẹ̀ torílẹ̀ òkò tí a tà ní ₦2.1 million. Ilẹ̀ tí à ń tà ní Alápákó, ₦2.5 million ní. Tètè ralẹ̀ sí Isnad Estate lónìí kí o sì jèrè rẹpẹtẹ.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí kìlómítà 42 Lagos Ibadan Expressway,
opposite AP filling station, Mòwe, tàbí kí o pè 08104441104 tàbí 09129859600. Má gbàgbé pé ìlànà ìsanwó tó rọrùn gbáà lèyí o fáwọn tó wà nílẹ̀ yìí àtòkè òkun.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lónìí industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó táwọn yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.